Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Kristi Jésù, ẹni tí ó tún fún wa ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ajíhìnrere láti lè tún jọ kóra jọpọ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ tòní. Èyí ni tẹ̀síwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ajíhìnrere. Ẹ̀kọ́ ìkẹjọ òní tòní. Ìsọ̀rí tí a sì ń gbé yẹ̀wò náà ni mo pè ní oríṣi àwọn ọ̀nà tí a lè gbà kéde ìyìnrere gẹ́gẹ́ bí ajíhìnrere. Oríṣi ọ̀nà tí a lè gbà kéde ìyìnrere gẹ́gẹ́ bí ajíhìnrere. Ìsọ̀rí kejì ní tòní. Nínú ẹ̀kọ́ ìkeje tá a kọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá láti ṣe àgbéyẹ̀wò ìsọ̀rí kìíní, eléyìí tí mo pè ní ìyìnrere ẹnìkan sí ẹnìkan tí àwọn olóyìnbó ń pè ní personal evangelism. Ní òní, ní agbára lọ́wọ́ Ọlọ́run, ohun tí a ó tẹ̀síwájú nínú rẹ̀ lónìí náà ni mo pè ní ìkéde ìyìnrere ìdájí. Ìkéde ìyìnrere ìdájí. Bó o la ṣe lè ṣe ìkéde ìyìnrere ìdájí gẹ́gẹ́ bí ajíhìnrere, morning cry. So òun náà ni a ó gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ kẹjọ tó jẹ́ ìsọ̀rí kejì ẹ̀kọ́ oríṣi àwọn ọ̀nà tí a lè gbà kéde ìyìnrere gẹ́gẹ́ bí ajíhìnrere. Ìkéde ìyìnrere ìdájí. Nínú ìwé Àìsáyà orí 50 ẹsẹ̀ 4, Àìsáyà 54, ó wí pé Olúwa Jèhófà ti fi ahọ́n akẹ́kọ̀ọ́ fún mi, kí èmi kí ó lè mọ̀ bí a ti ń sọ̀rọ̀ ní àkókò fún aláàárẹ̀. Ó ń jí ní òrò òwúrọ̀, ìyẹn ni pé ó jí láàárọ̀ kùtùkùtù, ó ṣí mi ní etí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. A jẹ́ pé bí ó ṣe rí fún wa gẹ́gẹ́ bí ajíhìnrere tí Ọlọ́run ṣí wa létí láti gbọ́ ní ìdájí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tó fẹ́ lo àwa náà fún àwọn kan láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ìdájí. Yorùbá wípé kò sí ikú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn, kò sí ikú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn. Olówó adìẹ lè mú adìẹ kó fi ọ̀bẹ dù, káàdì ọ̀sà àti kú kó ti di jíjẹ ni. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa ń fa ọrùn adìẹ tu ni, káàdì ó ti kú kó ti di jíjẹ lẹ́nu olówó rẹ̀ ni. Ní fi máa ń sọ wípé kò sí ikú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn. Ọ̀nà yòówù tá a bá gbà fi jèrè ọkàn kan fún Kristi, ká sáà ti ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ajíhìnrere, ká sì ti rí ọkàn mú wá fún Kristi Jésù. Hallelujah o. Èyí bá ṣe ìhìnrere ẹlẹ́nìkan sẹ́nìkan tàbí ìhìnrere ìdájí, ká sáà ti jèrè ọkàn fún Kristi. Mo ka oríṣi bíi 10 ọ̀nà tí a lè gbà ṣe iṣẹ́ yẹn. Ìkejì ní tòní yìí, ìkéde ìhìnrere ìdájí, morning cry. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 27, Matthew 10:27. Ó wí pé ohun tí mo bá wí fún yín ní òkùnkùn, Jésù ló sọ̀rọ̀ yẹ, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù wí pé ohun tí mo bá wí fún yín ní òkùnkùn, òun ni kí ẹ̀yin kí ó sọ ní ìmọ́lẹ̀, àti èyí tí ẹ̀yin gbọ́ sí etí, òun ni kí ẹ kéde rẹ̀ lórí ilé. Èyí ò ní wípé wíwàásù ìyìn rere lọ́pọ̀ ìgbà kì í ṣe olójú kan. Bá a bá ti ń ṣe tẹ lẹ́nìkan sẹ́nìkan la tún lè ṣe ti ìdájí, a lè ṣe tẹléèyàn méjì, a lè ṣe ti ọlọ́pọ̀ èèyàn, a lè ṣe ìhìnrere inú ọkọ̀, a lè ṣe ìhìnrere inú ọjà tàbí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká sáà ti rí ọkàn mú wá sí ọ̀dọ̀ Jésù ni. Ìtọ́nà Jésù ní ká ti rí ọkàn mú wá. So àwa lè ṣe lọ́nà ìgbà táwa gángan mọ̀ pé ó lè rọ̀ wá lọ́rùn láti ṣe gẹ́gẹ́ bí ajíhìnrere. Nínú gbogbo àwọn bíi 10 tí mo dákọ lọ́sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bí ajíhìnrere, èwo lẹ̀yin yàn láàyò? Èwo lẹ yàn láàyò? Ǹjẹ́ ìtẹ́ yàn láàyò ṣé ó rọ̀ yín lọ́rùn láti lè jẹ́ kí ẹ rí ọkàn mú wá sí ọ̀dọ̀ Kristi? Ọ̀rọ̀ ajíhìnrere dàbí ọ̀rọ̀ apẹja. Ọ̀rọ̀ ajíhìnrere dàbí ọ̀rọ̀ apẹja. Tẹ́ ẹ bá rí àwọn apẹja, iṣẹ́ tí wọ́n ṣe kó tó di pé wọ́n ó rí ẹja pa, iṣẹ́ kékeré kọ́. Àwọn apẹja kan wà tó jẹ́ wípé wọ́n máa ń dá àwọn, wọ́n dá wọn sí ojú omi. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ̀tà pé wọ́n èlò àwọn ìwọ̀ òun ni wọ́n máa ń mú.
Àwọn kan tó wà tó jẹ́ pé wọ́n èlò ìwọ̀ ìgèrè, ohun kan wà tí wọ́n máa ń pè ní ìgèrè, wọ́n máa ń hun ni ẹfọ́n, à ń pè kan ní ẹfọ́n lára ọ̀pẹ, òun ni wọ́n máa fi hun, ó dàbí apẹ̀rẹ̀ ṣùgbọ́n ó rí gbọọrọ báyìí, ìgèrè, ìgèrè. So ara àwọn tí wọ́n fi máa ń pa ẹja náà ni. Ṣebí kánsà ti rí ẹja mú ni, èyí bá ṣe pé wọ́n da àwọn, èyí bá ṣe wípé wọ́n lo ìwọ̀, èyí bá ṣe wípé wọ́n dẹ ìgèrè. Àwọn kan tó wà tó jẹ́ pé wọ́n ìlú mẹ́tẹ̀ẹ̀ta, tó jẹ́ pé ó ní tí wọ́n máa ń dà sínú omi tí wọ́n fi rí ẹja kó, kásà àti rí ọkàn mú wá sí ọ̀dọ̀ Jésù ni. Èyí tó wù ká yàn láàyò ká máa ṣe, wọ́n sáà gbọ́dọ̀ jẹ́ èyí tí yóò mú kí ọkàn kó wá sí ọ̀dọ̀ Kristi. Ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 2, Second Timothy chapter 4 verse 2, ó wí pé wàásù ọ̀rọ̀ náà. Paul ló ń sọ ọ̀rọ̀ yẹn fún Tímótì ọmọ rẹ̀ nínú Olúwa. Ó wí pé wàásù ọ̀rọ̀ náà, ṣe é ní àìsinmi, ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀. Ṣe ní àkókò tó wọ̀ àti àkókò tó wọ̀ tí kò wọ̀. So èyí ni wípé iṣẹ́ ìrere ń pè fún bóyá ìgbà tí a ní àkókò tàbí ìgbà tá a lákòókò, a gbọ́dọ̀ iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe. Àkókò wo ló wọ̀? Àkókò wo òun ni ọ̀wọ̀? Àkókò tó wọ̀ lè jẹ́ àkókò tí a rò pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi báyìí, kò ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, jẹ́ ń jáde ìrere. Ó sì tún wá lè jẹ́ wípé ìgbà tí iṣẹ́ gan wà lọ́wọ́ wa ni ẹ̀mí Ọlọ́run ó tún kọ sí wa láti jáde fún sẹ́yẹ, tá a sì gbọ́dọ̀ kọ̀, tá a sì gbọ́dọ̀ sọ pé àṣẹ nítorí pé ọwọ́ wa dí. Iṣẹ́ ìhìnrere, iṣẹ́ ìjáde ìhìnrere kọjá wípé ọwọ́ mi dí, n ò rí ààyè láti ṣe é o. Paul sọ fún Tímótì wípé wàásù ọ̀rọ̀ náà, ṣe láìsinmi, èyí ni pé máa ṣe ní gbogbo ìgbà, lákòókò tó wọ̀ àti àkókò tí ó wọ̀. Àkókò tí ó wọ̀, àkókò ìdájí, nígbà tó yẹ ká máa sùn, ìgbà tó yẹ ká máa sùn, ìgbà tó yẹ ká wà lórí ibùsùn wa tó ń retí ìdálójú wa, ńlá wọ́ da àrùn mọ́jú. Àsìkò tí kò wọ̀ ńlá á da oorun mọ́jú láti ṣiṣẹ́ yẹ. So torí náà mo kí gbogbo àwọn ajínrere tó jẹ́ wípé ìdájí ni àwọn yàn láàyò láti máa kéde ìyìn rere yìí. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Àkókò tí ó wọ̀ ní àkókò tó yẹ ká sùn, ká jí bí aago bíi 6, táyè bá gbà wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ti jí láti bí aago 5 gan kù díẹ̀ torí pé a mọ̀ pé a fẹ́ jáde fún iṣẹ́ ìyìn rere ìdájí. Kò ní rẹ̀ yín o lórúkọ Jésù. Ẹ já lọ nínú ẹ̀kọ́ yìí, àlàyé. Àkọ́kọ́, a fi ọpẹ́ fún Jésù Olùgbàlà, ẹni tó ń fún wa ní àǹfààní láti lè tún jọ pàdé lónìí nípa bí a ṣe lè jáde ìyìn rere ìdájí. Ó ti ràn wá lọ́wọ́ láti gbọ́ bí a ṣe lè jáde jáde ìyìn rere ẹnìkan sí ẹnìkan. A tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lónìí pé ó tún ràn wá lọ́wọ́ láti lè jọ pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́ ilé tí ó ṣí wa lójú sí bá a ṣe lè tún ṣe iṣẹ́ ìyìn rere ní òwúrọ̀ kùtùkùtù tí a pè ní ìyìn rere ìdájí. Ìyìn rere ìdájí ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tí ajíhìnrere fi ń kéde ìyìn rere ní òwúrọ̀ kùtùkùtù kí àwọn ènìyàn lè gbọ́ ìkìlọ̀, ìpè sí ìrònúpìwàdà àti ìfẹ́ Ọlọ́run. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀yin ará, kí ìjáde ìhìnrere tó lè ní ipa nínú ayé àwọn ẹni tí wọ́n ń gbọ́, pàápàá jùlọ fún ti iṣẹ́ ìjáde ìhìnrere ìdájí, kó tó lè lapa nínú ayé àwọn tí ń gbọ́ ìwàásù ìhìnrere lẹ́nu wa. Ìwàásù náà gbọ́dọ̀ jẹ́ ariwo lásán. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ajíhìnrere ní ìdájí tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ajíhìnrere lẹ́mọ̀, ẹ sì mọ bí ara léèrè wípé kí ni tí ẹnì ń sọ gan. Ọ̀pọ̀ ló ń jí ní èròǹgbà pé àwọn fẹ́ kéde ìhìnrere, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀nà tí wọ́n ń gbà gbé ọ̀rọ̀ wàásù wọn kalẹ̀ kò lórí, bẹ́ẹ̀ ni kò ní ìdí. Ìdí ẹ̀ gan rèé tá a fi gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí wá fún wa. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìhìnrere jáde ìdájí pẹ̀lú ète tí àwọn olóyìnbó ń pè ní strategic. Ajíhìnrere tó fẹ́ jáde ìhìnrere ìdájí tí ó bá mọ ọ̀nà tó lè gbà ṣe pẹ̀lú ète, ète ní, ète ní. Ẹ jẹ́ fún ní àpẹẹrẹ.
Àwọn tí wọ́n jẹ́ apẹja, ẹ rí wípé àwọn tí wọ́n lo ìwọ̀ láti fi gbé ẹja, kì í kàn ṣe pé wọ́n kàn mú irin, wọ́n kàn sọ sínú odò, wọ́n kàn mú ìwọ̀ yẹn, wọ́n kàn lọ sọ sínú odò, wọ́n á máa retí ẹja. Láíláí, kò sí ẹja kan tí ìwọ̀ wọn yóò gbé. Wọ́n máa ń lo strategic, wọ́n máa ń lo ète, wọ́n máa ń lo ọgbọ́n fún àwọn ẹja tí wọ́n fẹ́ mú. Kí ni tí wọ́n ṣe? Ohun tí wọ́n ṣe náà ni wípé wọ́n kọ́kọ́ mú ìjẹ, à ń pè kíní kan ní ìjẹ. Ìjẹ yẹn ni a tó mọ̀ sí ekòló. Ekòló yẹn ni wọ́n fi gún ẹnu ìwọ̀, wọ́n fi gún ẹnu ìwọ̀, wọ́n wàá sọ sí inú odò. Ẹja eléyìí tó rí ekòló, ojú rẹ̀ ó ti wà níbi ekòló, ní èrò wípé òun fẹ́ gbé ekòló jẹ, ekòló ni ó fẹ́ gbé. Pàkà tó bá so ekòló báyìí, irin ìwọ̀yẹ ọkàn, irin ìwọ̀yẹ yọkàn kọ ní ẹnu ni apẹja yóò bá fa ìwọ̀ rẹ̀ tó ń tẹja. Ìyẹn ni strategic, ọgbọ́n tinú, òye tinú tí apẹja yẹn lò tó fi rí ẹja mú. Bí ajíhìnrere náà ṣe gbọ́dọ̀ ṣe rè. Gbogbo ìlànà yóò tó káyàn láàyò fún iṣẹ́ ìjèrè ọkàn yìí, a nílò tí à ń pè ní strategic, ọgbọ́n inú, ọgbọ́n àtinúdá láti lè rí àwọn èèyàn mú wá sọ́dọ̀ Kristi. A nílò àdúà àti ìtọ́sọ́nà ẹ̀mí mímọ́ láti lè ṣe iṣẹ́ yìí. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 35, Mark chapter 1 verse 35. Ó wí pé ó sì jí ní àárọ̀ kùtùkùtù. Jésù nu o. Jésù jí ní àárọ̀ kùtùkùtù nígbà tí ilẹ̀ kò tí mọ́, ó jáde lọ sí ibi ìdákẹ́jẹ́. Jésù sì gbàdúà níbẹ̀. Ẹ já lọ wo ìdí tí ìkéde ìdajì tó fi ṣe pàtàkì. Tí Jésù bá lè gbàdúrà nídàjí, a jẹ́ pé báwa náà bá lè ṣe iṣẹ́ ìrere nídàjí, kò lẹ́sẹ̀ nínú. Tá a bá ti mọ ọ̀nà tí a lè gbà ṣe, tá a bá ti mọ ọ̀nà tí a lè tọ̀ láti ṣe iṣẹ́ náà. Ẹ já wo ìdí tí ìkéde ìdajì fi ṣe pàtàkì. Àárọ̀ jẹ́ àsìkò ìbẹ̀rẹ̀ ọjọ́. Nígbà tí ènìyàn bá ṣẹ̀ṣẹ̀ jí ní òwúrọ̀, ọkàn ènìyàn máa ń tutù, bẹ́ẹ̀ ni ọpọlọ ènìyàn máa ń wálẹ̀. Ọ̀rọ̀ tí ènìyàn bá sì gbọ́ ní àkókò náà tètè máa ń ráàyè wọ inú ọ̀pọ̀lọpọ̀, inú ọpọlọ ènìyàn. Ọ̀rọ̀ téèyàn bá gbọ́ láàárọ̀ kùtùkùtù ni máa ń ráàyè dúró nínú ọpọlọ. Ẹ rí i pé àwọn obìnrin kan náà wà tó jẹ́ wípé wọ́n mọ bá a ṣe ń lo àkókò ìdájí láti gbá nǹkan lọ́wọ́ ọkọ wọn. Wọ́n rí alẹ́ ńlẹ̀, wọn ò bọ́kọ wọn sọ. Hallelujah o. Bẹ́ẹ̀ ni wọ́n rí ọ̀sán ńlẹ̀, wọn ò bá sọ. Ṣùgbọ́n wọ́n jí ọkọ wọn pẹ́pẹ́ ní ìdájí. Dádì Kọ́ládé, ẹ má bínú pé mo dá arun mọ́ yín lójú, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. Wọ́n mọ̀ pé ní àkókò etí ọkọ wọn ó ṣí. Tí a bá wo arábìnrin kan nínú Bíbélì tí a pè orúkọ rẹ̀ ní Abigail. Ọkọ rẹ̀ jẹ́ òǹrorò. Mo ti gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ lórí Nábálì, ọkùnrin ahun ni tó jẹ́ ọkọ Abigail. Mo ti gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ lórí ẹ̀rí. Ìgbà tí Dáfídì wà nínú ìṣòro tó ránṣẹ́ sí ọkùnrin, ọkùnrin kọ̀ láti ran Dáfídì lọ́wọ́. Ìdí rèé tí Dáfídì fi pinnu láti wá pa ilé ọkùnrin run. Ṣùgbọ́n ọkùnrin jẹ́ ọ̀mùtí, gbogbo àárọ̀ àtọ̀sán ti wà nínú yíyó, ìyàwó ẹ̀ wá fi í lẹ̀. Ìgbà ó di ìdájí kùtùkùtù ni ìyàwó rẹ̀ jí, ó rí pé ọtí ti dá lójú ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá sọ ihun tó ṣẹlẹ̀ lánàá àti ọ̀nà tí ọkọ rẹ̀ gbà bá àwọn ìránṣẹ́ tí Dáfídì rán sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún iyẹ́ nígbà tó rí pé ọpọlọ rẹ̀ ti wálẹ̀. Ọpọlọ a máa wálẹ̀ nídàjí, kì í ṣe fún àwọn ọ̀mùtí nìkan. Ìdí rèé tó fi jẹ́ pé tí a bá lo àkókò ìdájí yìí fún iṣẹ́ ìyìn rere, ó ṣeé ṣe kárí àwọn ọkàn mú wá sí ọ̀dọ̀ Kristi tá a bá mọ ọ̀nà tí a lè gbà sí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ajíhìnrere tí ẹ máa ń kéde ní àárọ̀ lẹ́kọ̀ọ́ tòní wà fún, mo rọ̀ wá, ẹ já farabalẹ̀ dáadáa, àti àwa tí a tún fẹ́ tọpasẹ̀ irú ọ̀nà yìí fún iṣẹ́ ìjèrè ọkàn.
Orin Dáfídì orí 5 ẹsẹ̀ 3, Psalm 5:3, ó wípé, Olúwa, ní àárọ̀ ni ìwọ yóò gbọ́ ohùn mi. Láàárọ̀ òun ni ìwọ yóò gbọ́ ohùn mi. So a jẹ́ pé ní àárọ̀ etí a máa ṣí, torí pé ní àkókò náà ọkàn máa ń balẹ̀. Hallelujah o. Òwúrọ̀ kùtùkùtù jẹ́ àkókò tó rọrùn fún ọ̀pọ̀ ènìyàn láti tẹ́tí sílẹ̀ àti láti gbọ́ nígbà tí ìrìn àjò ọjọ́ kò tí ì bẹ̀rẹ̀. Ariwo ayé kò tí ì bo ohun gbogbo. Ó rọrùn kí ìyìn rere tètè wọ etí àwọn tí wọ́n ń gbọ́. Kì í tí ì sí ariwo, kì í sí ariwo káràkátà, kì í tí ì sí ariwo àwọn irinṣẹ́ tí à ń lò, kì í sí ariwo ọkọ̀ tàbí ti ọ̀kadà. Àkókò ìdákẹ́rọ́rọ́ ni. So ọ̀rọ̀ tó bá ń jáde láti ìgbà náà, wọ́n máa ń wọ inú etí. À ń kéde ìhìnrere ní ìdájí láti ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn pé kíni? Pé Jésù ń bọ̀. Wípé Jésù ń bọ̀. Wípé Jésù ń bọ̀. Mo ti wí fáládùúgbò, bó dìgbò ṣe mo bá Jésù lọ. Fún gbogbo ẹ̀yin ará Bẹ̀nẹ̀, fún gbogbo ọmọ Ọlọ́run ní Nàìjíríà, fún gbogbo ọmọ Ọlọ́run ní Côte d'Ivoire, fún gbogbo àwọn ènìyàn tí ń gbé nínú ilé mi, pé mi ti bá Jésù lọ. Wípé Jésù ń bọ̀, wípé o, wípé Jésù ń bọ̀. Ààbò ti wí fáládùúgbò, bó dìgbò ṣe mo bá Jésù lọ. Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀, ti wí fáládùúgbò, bó dìgbò ṣe mo bá Jésù lọ. Ohun tí ìyìn rere wa tó so mọ́ rè. Ní ìdájí kùtùkùtù, á na òkétò, á sọ fún àwọn ènìyàn wípé Jésù ń bọ̀. Á sọ fún wọn wípé kí wọn ó ronú pìwàdà. Á sọ fún wọn wípé kí wọn ó yí padà sí Ọlọ́run. Ọlọ́run fúnra rẹ̀ wípé àwọn tí ó sì wá mi ní kùtùkùtù yóò rí mi. Òwe orí 8 ẹsẹ̀ 17, Proverbs chapter 8 verse 17. Ọ̀rọ̀ Olúwa wípé àwọn tó wá mi ní kùtùkùtù wọn yóò rí mi. Ẹ wá já lọ wo ọ̀nà ọgbọ́n nínú bí a ṣe lè ṣiṣẹ́ ìhìnrere òwúrọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọgbọ́n nínú bí a ṣe lè ṣe iṣẹ́ ìhìnrere ní òwúrọ̀ kùtùkùtù, strategic, ọ̀nà tí a lè gbà ṣe. Kíkéde ìhìnrere ní òwúrọ̀ kùtùkùtù ń pè fún ọgbọ́n àti ìkíyèsára lọ́pọ̀lọpọ̀. Kíkéde ìhìnrere ìdájí kò sí fáwọn òpè. Ẹni tó bá jí òpè ní ọ̀nà tí a lè gbà jèrè ọkàn kò lè ṣiṣẹ́ ìhìnrere ìdájí. Bí wọ́n bá ń ṣe kò lè mú èrè kankan wá. Yóò kàn dàbí pé wọ́n ń ṣe lásán. Yóò kàn dàbí ẹni tó ń gbára lugbó. Iṣẹ́ ìhìnrere ìkéde ìdájí, kíkéde ọ̀rọ̀ Ọlọ́run ní ìdájí, ó wà fáwọn ọlọ́gbọ́n, kò sí fún àwọn òpè. Àwọn ajíhìnrere tí wọ́n fẹ́ kéde ìhìnrere ní ìdájí, wọ́n gbọ́dọ̀ lè ṣe pẹ̀lú one ọgbọ́n. Kí ni mo sọ? Àwọn ajíhìnrere tí ó bá kéde ìhìnrere ní ìdájí kùtùkùtù, wọ́n gbọ́dọ̀ lè ṣe pẹ̀lú ọgbọ́n. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìkéde ní ìdájí, bẹ̀rẹ̀ láti bí aago 5 kù díẹ̀ sí bí aago 6 kọjá. Ìyìn rere tí a ṣe ní bí aago 8 tó bá wọ aago 7 sí 8 sí 9, ó ti di ìyìn rere ojúmọmọ. Èyí ò ṣe ìdájí mọ́. Bóyá nísìnyí a jáde fún ìkéde ìhìnrere ní bí aago bíi 7, ìyẹn ti di ìkéde ojúmọmọ. Ṣùgbọ́n àwọn tí ẹ̀kọ́ tòní tó dojúkọ jù ni àwọn tí wọ́n ń ṣe ní ìdájí kùtùkùtù kí àwọn èèyàn tó dìde gan lórí ibùsùn wọn. Àwọn tí ó wá ṣe wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọgbọ́n o. Àwọn tí ó ṣe gbọ́dọ̀ ṣe pẹ̀lú ète. Àwọn tí yóò ṣe iṣẹ́ gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìmúrasílẹ̀, pẹ̀lú ọgbọ́n. Bó la ti ṣe é, bó ní a ti ṣe tí yóò fi mú èrè wá, bó la ti ṣe tí àwọn kan fi yí padà pẹ̀lú ọgbọ́n àti ète. Bá a ti ṣe iṣẹ́ ìrere ìdájí, Ó yàtọ̀ sí bá a ti ṣe lójúmọmọ. Òun mo sọ wípé ìdájí yàtọ̀ sí bí aago 10, 11 tàbí 12, òyìn ti di ìyìnrere ojúmọmọ. Kì í ṣe pé a kàn jáde lọ bó ṣe wù wá, a gbọ́dọ̀ mọ ohun tá a fẹ́ sọ. Òun mo sọ pé ẹni tí ó bá jáde ìrere ìdájí, ó ti gbọ́dọ̀ múra álẹ̀ kí lẹ fẹ́ sọ. Ó kọjá wípé mo kàn fẹ́ jáde, bó bá jáde kí lo fẹ́ wí? Ìwọ fúnra rẹ ó ti kọ́kọ́ wà ní ìgbáradì kó tó di pé ó jáde fún iṣẹ́ náà. Kì í ṣe pé a kàn jáde lọ bó ṣe wù wá. One, a gbọ́dọ̀ mọ ohun tá a fẹ́ sọ. Two, a gbọ́dọ̀ mọ bá a ṣe fẹ́ sọ. Three, a gbọ́dọ̀ mọ àwọn tá a sọ fún. Olùkọ́ni wa, bó wa la ṣe fẹ́ mọ àwọn tá a fẹ́ sọ fún nígbà jẹ́ wípé ìdajì ni. Ǹjẹ́ kó tó di wípé ẹ jáde fún ìhìnrere ìdajì, agbègbè tẹ́ ẹ fẹ́ lọ lójúmọmọ, ṣé ẹ ti rìn wò? Ṣé ẹ ti rìn wò? Ọ̀pọ̀lọpọ̀ ajínrere ló ń jìnrere ìdajì ni wọ́n kàn ń sọ̀rọ̀ bí ẹni tí kàn ń sọ̀rọ̀ dànù agbọ̀n. Ẹ mọ̀ pé omi táyìn bá ń pọ́n sínú agbọ̀n bí ẹni tí ń fa àkókò ṣòfò ni. So torí náà ìhìnrere tá a bá ṣe ní ìdajì, tó bá jẹ́ wípé ibi tá a ti mọ̀ tàbí ibi tá a ti rìnrìn ibẹ̀ rí, ní tó kọ́kọ́ ń pè fún ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ lọ lójúmọmọ. Ẹ jẹ́ kọ́kọ́ wo àwọn tó ń gbé bẹ̀. Ẹ jẹ́ kí n fún ní àpẹẹrẹ. Àwọn agbègbè kan wà tó jẹ́ wípé àwọn Tífí ní ń gbé bẹ̀. Àwọn agbègbè kan wà tó jẹ́ pé àwọn Igede ní ń gbé bẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé wọn ò gbọ́ èdè Yorùbá. Ṣùgbọ́n gbà tẹ́yìn wá dé agbègbè lẹ bá ní àlàáfíà fún yín ní agbègbè yìí o. Ìrere Jésù Olùgbàlà la mú wá fún yín o. Ẹ fàyè yín fún Jésù o. Ẹ gba Jésù yìí o. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ o. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ kàn sọ̀rọ̀ dálẹ̀ ni? Torí pé àwọn tẹ́ ń sọ fún wọn ò gbọ́ èdè yín. Tó bá jẹ́ pé agbègbè tá a ti fẹ́ sọ wọn ò bá gbọ́ èdè wa, táwa náà ò sì gbọ́ èdè wọn. Àwọn kan wà tẹ́ pé wọn ò gbọ́ Yorùbá, wọn ò sì gbọ́ èbò. Àwọn kan wà tẹ́ pé wọn ò gbọ́ Yorùbá, wọn ò gbọ́ èbò, wọn ò sì gbọ́ Faransé. Èdè wọn nìkan ni wọ́n gbọ́. Tá a bá ti rí ògbufọ̀ tá a mú dání nídàjí, tó yẹ pé báwa bá ti ń sọ èdè wa, wọ́n mọ̀ bá wọn sọ sí èdè wọn, kò wúlò fún wa láti lọ sí agbègbè. Ẹ lọ sí agbègbè míì tí èdè yín tí ó yé wọn. Ní àwọn agbègbè tó yí èmi ká níbi tí mo wà, àwọn agbègbè kan wà tó jẹ́ wípé àwọn Tífí ni wọ́n níbẹ̀, tí wọ́n ti ń dáko, tí wọ́n ti ń ṣe iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn. Tẹ́ ẹ bá fẹ́ mú ìrere lọ bẹ̀, a jẹ́ pé ẹ gbọ́ èdè Tífí ni o, torí pé wọn ò gbọ́ èbò, wọn ò sì gbọ́ Faransé. Ẹ jọ̀ọ́, só ti ń yé wa? So a fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ wa yìí lọ́nà tí ó gbà mú èso, lọ́nà tí ó gbà ní èso, lọ́nà tí ó gbà so, lọ́nà tí ó gbà pé Kristi Jésù ẹni tó rán wa. Kọ́rọ̀ wọn má bàa dàbí èwí pé ẹni tí kàn fi àkókò ṣòfò. Á kàn mọ́ rí wa gẹ́gẹ́ bí ajínrere tó ń ṣe ni, ṣùgbọ́n tí ò ní ní èso kankan. So torí náà ibi tá a bá lọ, ẹ ti jẹ́ àkọ́kọ́ ti ṣe àyẹ̀wò bẹ̀, ẹ̀ wo la fẹ́ sọ ọ̀rọ̀ náà fún, sí àwọn tí wọ́n gbọ́ èdè wa ni. Lórúkọ Jésù yóò dára fún wa. Ṣé wàá rí iṣẹ́ ìrere ìdájí? Ní ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwa ajínrere tá a máa ń jáde rere nírú ọ̀nà bẹ́ẹ̀ ló jẹ́ wípé ojú kan náà, ibì kan náà la máa ń lọ, agbègbè wa kan náà ni. Lọ́pọ̀ ìgbà ó tún ń pè fún ká tún tẹ̀síwájú o. Hallelujah. Ẹ já wa lọ wo mọ̀ ṣe àti ṣe tí ó wà nínú ìkéde ìrere ìdájí. Mọ̀ ṣe àti ṣe, èyí ò ní wípé n tá a gbọ́dọ̀ ṣe àti n tá a lè ṣe, n tá a gbọ́dọ̀ ṣe àti n tá a lè ṣe ní àkókò ìgbà tí a bá jáde ìyìn rere ìdájí. Àkọ́kọ́, mo pín sí ọ̀nà bíi 10. Àkọ́kọ́, kò yẹ kí a jáde láti wàásù láì kọ́kọ́ gbàdúrà. Àdúrà ló mú agbára ẹ̀mí mímọ́ wá. Ẹ ti gbọ́ báyìí. So ìyìn rere ìdájí ó ń pè fún ká ti kọ́kọ́ dira àdúrà. Àkọ́kọ́ nìyẹn. Ẹ rí pé mo sọ fún wa wípé ìyìn rere ìdájí ń pè fún ọgbọ́n strategic. Sẹ́yìn ló pè pàtàkì ti fẹ́ kéde? Ẹ mọ́ tí ìjà mọ́ sọ wípé gbọ̀ngàn èyí ni ohun alóore, ẹ yí padà, ẹ fàyè fún Jésù. Àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ní tẹ́tí. Sẹ́rí ayé tí àwa wá, àkókò táwa wá yìí, ní táyé ń fẹ́ ní àdúà. Bẹ́ẹ̀ bá ní ẹ gbóhùn Olúwa, wọn àdáhùn, ṣùgbọ́n ẹ kọ́kọ́ fi àdúà wọlé. Ẹ mọ̀ pé mo sọ fún wa wípé apẹja tí ó bá pẹja tọ́kàn mú ìwọ rẹ̀ Tọkàn sọ sínú odò, kò ní rẹ́ja mú. Iná fà tó pé àwọn apẹja kọ́kọ́ máa ń fi ìjẹ, wọ́n fi ìjẹ sí ẹnu ìwọ wọn. Àdúrà ló dàbí ìjẹ, ẹjá wa náà kọ́kọ́ ti àdúrà ṣáájú. Ó ní mo fi pa òwe wípé kò sí kú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn. Káàdì ọ̀sà àti kú náà ni, ẹ̀ bá àdú, ẹ̀ bá àfàtú, ẹ̀ bá àlẹ́pa. Hallelujah. So ẹ jẹ́ àkọ́kọ́ ti àdúrà. Níta ń pè ní strategic nu ọgbọ́n. Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin èèyàn, yóò dára fún yóò. Tani ọ̀fẹ́ kọ́ dára fún? Nínú yàrá wọn, wọ́n sì mọ̀ sí àmì. Ọ̀pọ̀ gbajúmọ̀ tó bá sì fetílẹ̀ yóò sì mọ̀ gbọ́ pàwọn yẹn sí àmì láti inú ilé. So ẹ ti kọ́kọ́ mú wọn wọnú àdúrà. Rárá ṣe ní ìṣẹ́jú díẹ̀. Lẹ́yìn yẹn, ẹ wá bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti parí ọ̀rọ̀ yẹn tán, ẹ tó fi àdúrà parí ẹ̀. Ẹ̀mí mímọ́ ló mú agbára wá tá a fi ṣiṣẹ́ yìí o. Ìwé ìṣe àwọn àpòstélì orí 4 ẹsẹ̀ 31, the book of Acts chapter 4 verse 31, ó wípé wọ́n sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ẹ̀mí mímọ́ bá dé, ìgboyà láti sọ ọ̀rọ̀ yẹn yóò dé, ṣùgbọ́n àdúrà lákọ̀ọ́kọ́ gbà. Ìkejì, ọ̀rọ̀ Ọlọ́run. Àti kọ́kọ́ gbàdúrà, ohun tí ó tẹ̀lé ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ mi o, a kò gbọ́dọ̀ lo èrò wa tàbí ọ̀rọ̀ wa nínú ìkéde ìrere ìdájí. A gbọ́dọ̀ lo èrò wa tàbí ọ̀rọ̀ wa. Ṣe rí bí a ṣe ń ṣèwàásù nínú ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣèkéde ìrere ìdájí. Ẹ rí i pé ní ọ̀pọ̀ gbà nínú ìwàásù ní ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ gbọ́ "When I was in America", nígbà tí mo wà ní Europe, arábìnrin kan sì tọ̀ mí wá. Àwa kọ́ la fẹ́ fi ara wa hàn àwọn èèyàn. Bówó wa ṣe tó, bí ọrọ̀ wa ṣe tó, bí dúkìá wa ṣe tó kọ́ la fẹ́ sọ. Kí la fẹ́ sọ? In tá a fẹ́ sọ ni ọ̀rọ̀ Kristi Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló ní agbára láti yí ọkàn èèyàn padà sọ́dọ̀ Ọlọ́run. The book of Hebrews chapter 4 verse 12, ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12 wípé nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì lágbára, kì í ṣe ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ Ọlọ́run yìí la bá àwọn ènìyàn sọ. Ohun tí à ń sọ nínú ìkéde ìrere ìdájí ni ó gbọ́dọ̀ wá láti inú Bíbélì. Nọ́mbà 3, ìkẹta, òdiwọ̀n ìwàásù. Òdiwọ̀n ìwàásù. Ẹ rí i pé mo ti bá wa sọ lókè wípé a ti kọ́kọ́ gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀ àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Ìkẹta wá wípé òdiwọ̀n ìwàásù. Ìyún ni wípé ìwàásù wa gbọ́dọ̀ ní òdiwọ̀n. Ìwàásù ní àkókò ìkéde ìrere ìdájí gbọ́dọ̀ jẹ́ ṣókí. Gbogbo bí ẹ ti ń gbọ́, ẹ wípé ṣókí. Ìkéde ìrere ìdájí gbọ́dọ̀ jẹ́ ṣókí, kò gbọ́dọ̀ jẹ́ ìwàásù ọlọ́gbọ̀nrán gandan. Ìdí ni wípé báwo ọba ti ẹ̀kánjú gbójú ọba kan wa tá a sọ pé ah, ńṣe ni ẹ̀mí mímọ́ mú wá tí gbogbo ẹ̀ ń flow, tí ń flow, tí ń flow. Ṣé bí ṣe ń flow ní ayé wa láàrin wákàtí 1 sí wákàtí 2 tá a wà ń bí a ti ń wàásù, ṣé bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe dúró? Ṣé bẹ́ẹ̀ ni wọn ò níbi iṣẹ́ tí wọ́n lọ? Ẹ̀mí Ọlọ́run lò mí gan o. Ṣé bí ṣe ń lọ ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn sì jókòó ní ilé wọn? Ṣé wọn ò ní lọ bí iṣẹ́ wọn mọ́ láàárọ̀? Àwa lè jẹ́ aníbi mọ́ lọ, ṣùgbọ́n àwọn tí à ń sọ̀rọ̀ ìfúnnídàájí kọ̀yà lẹ́nu pé tí aago bíi 5:30 sí 6 bá ti ń lu, bá ń kálukú ti wọlé ìwé tí ń wẹ̀, wọ́n lọ wẹ̀nu, ibi iṣẹ́ ṣe kíni, ibi iṣẹ́ ti yá. Torí náà ìkéde ìrere ìdájí, ọ̀rọ̀ ní ṣókí ni o, kì í ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ̀nràn gandan. Nọ́mbà 4, ìkẹrin, àkíyèsí agbègbè. Àkíyèsí agbègbè. Ẹ má jẹ́ àgbàgbé pé mò ń bá wa sọ àwọn tá a lè ṣe àti àwọn tá a lè ṣe nígbà tí a bá fẹ́ jáde tàbí nígbà tí a bá wà nínú iṣẹ́ ìránṣẹ́ ìrere ìdájí. Mo ti wà ní ẹlẹ́ẹ̀kẹrin, àkíyèsí agbègbè. Àwọn agbègbè kan wà tí a ti gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run ṣe ìpolongo ìrere ìdájí. Àwọn agbègbè bíi 1, agbègbè tí ilé ìwòsàn wà, àì pariwo ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ẹgbẹ́ hospital lẹ́wà lẹ́wà ń pariwo tó lẹ́ ń pariwo, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí pé àwọn aláìsàn wà ní agbègbè yẹn, wọ́n ń fara lélẹ̀ lọ́wọ́. Ẹlòmíì ò rí oorun sùn láti alẹ́ títí di òru.
Ìdájí yẹn ni oorun ṣẹ̀ṣẹ̀ ń kùn wọ́n. Ẹ má jẹ́ àfìyẹ́ dá wọn lágara, ẹ̀yà ajé á sún kúrò ní ibẹ̀. So ìrere ìdájí ò sí, ẹ má jẹ́ àgbé dúró ní agbègbè tí ilé ìwòsàn tó bá wà. Ló fi jẹ́ pé lọ́pọ̀ ìgbà wọ́n bá àwọn ajínrere míì jà, ẹ kúrò níbí. Àwọn míì èsì ọ̀tá àyìnrere, àwa la fẹ́ sọ wọ́n di ọ̀tá àyìnrere. Dádì ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ bá wa sún síwájú, ẹ sún síwájú hospital, àyíká hospital lẹ́wà. Àwa náà ti mọ̀, kò nílò kí ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún wa. Ẹ jẹ́ á rìn kúrò níbẹ̀, ẹ jẹ́ á sún wájú pátápátá. Ìkejì, agbègbè ibi tí mọ́sálásí wà tí wọ́n ti ń kírun lọ́wọ́. Praise the Lord. Nísìnyí ẹ̀ ń kéde ìrere, wákàtí 5 tí wọ́n ti ní àkókò tí wọ́n gbọ́dọ̀ pe irun ẹ̀, ó sì ní àkókò tí wọ́n wà ní mọ́sálásí láti kí. Ẹ̀yin wá wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, ẹ ti ń kéde ìrere lẹ́kẹ̀ẹ́ gbọ́ Allahu Akbar, Allahu Akbar. Sẹ́rí ihun tí ọgbọ́n ìrere ń pè fún bẹ̀ ni wípé ẹ̀yà àdákẹ́, ẹ kúrò ní agbègbè wọn. Kì í ṣe pé bóyá ẹ̀rù ń bà wá rárá, kí àlàáfíà ò lè wà náà ní sábà fẹ́ jèrè ọkàn fún Jésù ni. Kò yẹ ká ṣe lọ́nà tìjà, lọ́nà ariwo. Praise the Lord. Ìgbà tí à ń kéde lọ́wọ́ tí a ti gbọ́ pé wọ́n ń pe ìrun, ká bá mọ̀ wípé àwọn ń kírun lọ́wọ́ ní mọ́sálásí wọn. Ẹ má kò lè jà fẹ́ràn. Fífẹ́ràn ni pé bá a bá dúró, tá a tó ń pariwo, tá a tó mú magafóònù wa, tá a dákọ̀ wájú mọ́sálásí, tá a wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn ajínrere kan wà, wọ́n mọ̀ fìyẹ́ fìràn. Wọ́n mọ̀ pé mọ́sálásí, wọ́n mọ̀ pé agbègbè mọ́sálásí làwọn wà. Wọ́n sì tó dúró mọ́sálásí níbi tí àwọn yẹn ti ń kírun lọ́wọ́. Wọ́n sì gbé spíkà, wọ́n fi dojúkọ wọn. Bẹ́ẹ̀ bá fàyè yín fún Jésù, ọ̀run àpáàdì lẹ̀ ń lọ. Ọba wẹ́ríwẹ́rí kọ́ fọ abẹ́ fọ abẹ́, ọba àfọmúfọmú kọ́ fọ etí rẹ. Táwọn ọjà lè kanná tí ò ní ké, táwọn ọjà lè kanná tí ò ní ké. Ìlọ́fà lọ́pọ̀ gbàtẹ́ pé wọ́n fi jáde nu mọ́sálásí, wọ́n bá mú ọrẹ́ pàṣán, wọ́n bá lọ mọ́ kobo ajínrere. A gbọ́dọ̀ ṣe àwọn iṣẹ́ ní ọ̀nà ọgbọ́n, ní ọ̀nà gbọ́n. Lórúkọ Jésù yóò dára fún wa. Kì í ṣe pé ti ìbẹ̀rù, bí kò ṣe pé ká gba àlàáfíà láàyè. Ìkẹta, àwọn agbègbè tí àwọn olè tí wọ́n ti ń dà wọ́n láàmú, kí ajínrere ó ṣọ́ra fún irú agbègbè wọn fún ìkéde ìrere ìdájí. Tó bá pọn dandan fún pẹ́ lọ ọbẹ̀, àyà jẹ́ pé yá aṣọ di ìrere àárọ̀, ẹ yá lọbẹ̀ láàárọ̀, ẹ lọbẹ̀ lójúmọmọ o. Agbègbè tí ara ti ń kan wọ́n, tí àwọn olè ti ń jà wọ́n, kọ́mọ́dé pé wọ́n rò pé olè lájínrere ní ìdájí ká mọ́ tá ń bọ̀ o. Táwa náà bá ti mọ̀ pé agbègbè yìí ò fararọ́, tá ti mọ̀ pé agbègbè yìí ò fararọ́, ẹ má jẹ́ á lọ o ní ìdájí kùtùkùtù wáyé o. Àwọn agbègbè míì wà tó yẹ pé bíi aago 4, aago 2, 3, 4, àwọn olè wọ́n dá wọn láàmú bẹ́ẹ̀, wọ́n ti jí dúkìá wọn lọ. Kọ́kàn wá di bíi aago 4 ìdájí sí aago 5 kù díẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ́gbẹ́ àsìkò làwọn ọlọ́pàá dé, wọ́n má jẹ́ pé wọ́n ó kọ ajínrere, wọ́n ó kọ ajínrere mọ́ rógà o. Ẹ jẹ́ á fi ọgbọ́n Ọlọ́run sí ohun gbogbo. Ìkẹrin, 1 2 3 4, ẹlẹ́ẹ̀kẹrin, àwọn agbègbè tá a gbọ́dọ̀ ṣọ́ra fún. Àwọn agbègbè tí wọn kì í fẹ́ gbọ́ ìhìnrere. Àwọn agbègbè kan wà tó yẹ pé wọn ì fẹ́ gbọ́ ìhìnrere. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Àwọn agbègbè kan wà tó yẹ pé Kìrìsìtẹ́nì olókan báyìí ó sì ń bẹ. Tó yẹ pé gbogbo àwọn tó kọ́lé sádùúgbò wọn ṣe Kìrìsìtẹ́nì. Ẹ ti lọ lọ́kìnní, wọ́n ti kì í nílọ pé ẹ má wá sádùúgbò yìí o, ẹ má wá sí àdúgbò yìí o, ẹ má tún já gbóyin ládùúgbò yìí o. Jésù wípé ibi tẹ́ ẹ bá ti dé tí wọ́n bá ti gbà mí ẹ kú òun bẹ́ẹ̀. Jésù sọ pé ká takú síbẹ̀, ẹ lọ bò míì. Ó wá di wípé wọ́n fẹjọ́ yín sùn lónìí, wọ́n fẹjọ́ yín sùn lọ́la. Kò pọn dandan. Tí wọ́n bá ti gbà yín níbì kan, ẹ lọ síbòmíì. Ayé fẹ̀. Tí wọ́n bá ti lé wa níbì kan, ẹ jẹ́ á tún lọ sí ibòmíì. Ẹlẹ́ẹ̀karùn-ún, ṣé tàbí mọ́ṣe tí ó wà nínú ṣíṣe iṣẹ́ ìrere ìdájí. Number 5, àṣìṣe tí ó nílò àtúnṣe. Ẹ̀kọ́ ọ̀lẹ̀. Àṣìṣe tó nílò àtúnṣe. Ẹ gbọ́ mi o. Ọ̀pọ̀ àwọn tí wọ́n máa ń kéde ní ìdájí ni ó jẹ́ wípé ń ṣe ni Wọ́n kàn máa ń kéde lọ láì dáṣẹ́ dúró. Báwo ni àwọn èèyàn ṣe fẹ́ gbọ́ irú wàásù wọn ní àgbọ́yé? Ó wọ́pọ̀ láàrin àwọn ajíhìnrere tí wọ́n máa ń ṣèkéde ìrere ìdájí. Wọ́n kàn máa lọ náà ní gbágángbágángbágán. Ẹ gbọ́ Olúwa, Jésù lolúwa àti olùgbàlà, fàyè rẹ fún. Irú ìlànà báyìí, àwọn kan ní ó gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín. Àwọn tó gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, wọn ò ní gbọ́ àárín, torí pé ẹ̀dùn sójú kan. Àwọn tó gbọ́ ìbẹ̀rẹ̀ ò ní gbọ́ àárín, àwọn tó gbọ́ àárín ò ní gbọ́ ìbẹ̀rẹ̀, àwọn tó gbọ́ àárín ò ní gbọ́ ìparí, àwọn tó gbọ́ ìparí kò ní gbọ́ àárín, bẹ́ẹ̀ ni wọn ò ní gbọ́ ìbẹ̀rẹ̀. Bó o ní ọ̀rọ̀ yín ṣe fẹ́ yé wọn? Àwọn kan gbọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ǹjẹ́ ẹ gbọ́ mọ́nu o? Ẹ ń lọ, ohun táwọn kan gbọ́ ni wípé ẹni tí ó bá fayé rẹ̀ fún Jésù kò ní dé ìjọba Ọlọ́run. Àwọn ọmọ bí ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó kúkú sàn ká kúkú dúró sójú kan ní àkókò ìgbà tí a bá jáde fún ìrere ìdájí. Ṣùgbọ́n a nílò láti pín àkókò yẹn fún ara wa. Fún àpẹẹrẹ, agbègbè tí mo ti máa ń lọ kéde ìrere ìdájí, mo lè sọ wípé tí mo bá ti dé òkè, màá lo ìṣẹ́jú 5. Bí mo bá dé ìsàlẹ̀, màá lo ìṣẹ́jú 5. Bí mo bá dé ilé baálẹ̀, màá lo ìṣẹ́jú 10. Bí mo bá dé ilé iwájú ilé ọ̀tún, màá lo ìṣẹ́jú 15. Bá a ṣe gbọ́dọ̀ máa ṣe nù, kí kẹsẹ̀ bá máa rìn lọ, a wà máa kéde lọ débi wípé gbọ̀ngàn lẹ́lòmí ọ̀gbọ̀n ibòmí wọ́n tún ti máa gbọ́ òye láì ṣe ọ̀rọ̀ tí ń kùn. Gbogbo àwọn tá a bá ń ṣe ìkéde ìdájí nírú ọ̀nà yìí, ẹ jẹ́ á wá àtúnṣe sí, ẹ jẹ́ á ṣe àtúnṣe. Ẹ̀rọ ni, ẹ̀rọ ni. Ẹ jẹ́ á máa dúró lójú kan. Bá a bá ti sọ̀rọ̀ Ọlọ́run láàrin ìṣẹ́jú 5 tá a bá ti parí rẹ̀, ẹ jẹ́ á tún lọ sí ìkóríta míì, ká tún sọ ní ìṣẹ́jú 5 ká tún parí rẹ̀, ká tún lọ sí ìkóríta míì, ká tún sọ ní ìṣẹ́jú 5 ká tún parí rẹ̀, títí fi di ìgbà tí a máa bọ̀ wá sílé. Kì í kàn sí pé tá a máa sọ lọ, táwa dé kòdù ògbẹ́jọ́, táwa máa sọ lọ bí ẹni tí ń polówó ẹ̀kọ́ àtàkà, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pè pé àgbo àbúrò ọmọ tí ń polówó ẹ̀kọ́, ẹ bá wa pé ọmọ ẹlẹ́kọ̀ọ́ ọba aláka. Hallelujah. Ẹ jẹ́ á máa dúró sí ojú kan. Àṣìṣe ni tó nílò ká ṣe àtúnṣe sí. Praise the Lord. Ìkẹfà, ṣe àkíyèsí ohùn agogo. Agogo tá à ń lù gbọ̀ngàn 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 gbọ̀ngàn, ẹ jẹ́ á ṣe àkíyèsí ẹ̀. Ẹ jẹ́ á wá àtúnṣe sí yùn náà. Agogo wà nínú tá a fi ń kéde ìrere àárọ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe agogo gan làwọn èèyàn fẹ́ gbọ́. Kì í ṣe agogo yẹn ni àwọn èèyàn fẹ́ gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ bá wọn sọ, ìkéde yẹn wọ́n fẹ́ gbọ́ lẹ́nu wa. Ṣùgbọ́n ajíhìnrere mi, aago tí ń bí bá ṣe ń sọ náà ni wọ́n máa ń lago gbọ́gángbọ́gán. Ohùn agogo yóò àtún dàpọ̀ mọ́ ohùn wọn. Kí lẹ fẹ́ káwọn èèyàn gbọ́? Ohùn lẹ fẹ́ kí wọ́n gbọ́ ni àbí ohùn agogo? Àwọn míì ohùn agogo bí wọ́n ṣe ń lu agogo bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n ohùn agogo ti bo ohùn wọn mọ́lẹ̀. Wọn ò gbọ́ ohun tí wọ́n ń sọ, ohùn agogo lásán ni wọ́n ń gbọ́. Ṣágogo ní ń kéde ni? Àwa là ń kéde. Kí ni tí agogo wà fún? A lè lu gbẹ́gán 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 gbẹ́gán, tá bá ti lù láàrin ìṣẹ́jú àyá, ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Kì í wá sí pé ńgbà táwọn náà bá ń sọ̀rọ̀ láàmú lu ago, bẹ́ẹ̀ni bá ṣe ń sọ̀rọ̀ lágogo ọmọ ọdún lọ́wọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nípa gbígbọ́ ni ìgbàgbọ́ fi wá, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Agogo kọ́ ni ó sọ̀rọ̀ Ọlọ́run. Ohun agogo kàn ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ajínrere kan ti dádúgbò yìí ọ̀tán. Àbí kí n bi wá léèrè béèrè, ẹ jẹ́ n bi wá. Ó wá tí a wà nínú gbọ̀ngàn ẹ̀kọ́ àwọn ajínrere ní orí WhatsApp, ẹ máa dá mi lónìí bẹ́ẹ̀. Kí ni ipa tí agogo ń kó nínú ìkéde ìrere ìdájí? Kí ni iṣẹ́ agogo gan ní pàtó? Ẹ máa dá mi lóhùn síbẹ̀. Lórúkọ Jésù yóò dára fún gbogbo àwọn ajínrere tá à ń lo ago. Ẹ jẹ́ ká kíyèsí èyí. Ẹlẹ́ẹ̀keje, lílo ẹ̀rọ gbohùngbohùn. Àwa ajínrere kan wà ní ìdájí báyìí, bàbá tí ń lọ fún sẹ́yẹ, a gbé public system address, ẹ̀rọ gbohùngbohùn ńlá ńlá fàdá ní. Ẹ wá máa gbọ́ o. Ó dára láti lo ẹ̀rọ gbohùngbohùn ní àkókò ìkéde ìrere ìdájí, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ariwo.
Iṣẹ́ tí ẹ̀rọ gbohùngbohùn ń ṣe ó ní wípé yóò ran ohùn wa lọ́wọ́ láti lè jáde síta, yóò sì dín agbára bí a ti ń sọ̀rọ̀ kù. Tó bá jẹ́ pé bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, tí mo ṣe fídíò ló bá jẹ́ pé mo lo ẹ̀rọ gbohùngbohùn ni, n kàn á máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. Torí pé máa ń dín agbára bá a ti ń sọ̀rọ̀ kù, kì í jẹ́ ká pariwo. So torí náà, iṣẹ́ tó ń ṣe fún wa ní ìdájí nu kò ní jẹ́ kí ohùn wa kó lọ sókè, òní ó máa bá wa gbé ọ̀rọ̀ yẹn jáde. Ẹ wá gbọ́ mi. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a da ojú ẹ̀rọ gbohùngbohùn wa kọ ẹnu ọ̀nà ilé onílé. Báyà títì la dúró sí, ẹ jẹ́ á da ojú spíkà yẹn ká dà kọ ojú ọ̀nà lọ tààrà. Kì í ṣe wípé ojú ilé ẹnìkan là á dà kọ. Níṣe ni ó dàbí pé à ń ní wọn lára o. A sì mọ dá ìjà lẹ́ o lọ́pọ̀ ìgbà. Ìrere la fẹ́ ṣe, ìrere la wá fún, kì í ṣe é fún ìjà. So nítorí náà, bí a bá ti ń lo ẹ̀rọ gbohùngbohùn, a gbọ́dọ̀ dojú rẹ̀ kọ ilé onílé o. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìkejì bí rẹ̀, bá a bá dé ibi tí mọ́sálásí wà, ẹ má dojú ẹ̀rọ gbohùngbohùn kọ bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta bí rẹ̀, àwọn ajínrere kan wà, àtẹnisùúrù nìyẹn. Wọ́n mọ̀ wípé wọ́n ṣe prógráàmù àárọ̀ lọ́wọ́ o. Ṣé péyà wọ́n ń pè àbí péréyà? Wọ́n mọ̀ pé ọ̀nà ibi táwọn lọ ṣọ́ọ̀ṣì kan ṣe prógráàmù lọ́wọ́, wọ́n sì déwájú ṣọ́ọ̀ṣì, wọ́n sì dùn. Àwọn ènìyàn ń gbàdúrà lọ́wọ́ ni wọ́n sì dojú spíkà wọn kọ ẹni ọ̀nà ṣọ́ọ̀ṣì ó ṣọ́ọ̀ṣì. Kí lẹ fẹ́ kí wọ́n gbọ́nu ṣọ́ọ̀ṣì yẹn? Ẹ lọ síbòmíì. Lórúkọ Jésù yóò dára fún wa o. Bákan náà ni pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ní àìlera nínú ilé wọn, wọ́n nílò kí wọ́n fara lélẹ̀. Ẹ má da ẹ̀rọ gbohùngbohùn kọ ojú ilé onílé o. Jésù kan ni à ń wàásù rẹ̀. Ẹ gbọ́ mi ń bì. Jésù kan ó là ń ṣe kíni? Ó ní à ń wàásù rẹ̀. Kí ló fa ìdí tí mo fi sọ gbólóhùn pé Jésù kan ni à ń wàásù rẹ̀? Ṣe rí ibi tí a bá dé, ibi tí a bá dé, tí a bá mú ìyìn rere lọ. Mo ti wà ní ẹlẹ́ẹ̀kẹjọ, ìyẹn ni mo pè ní àdàlú ohùn. Àdàlú ohùn. Ẹ̀mọ́ tá ń pè ní àdàlú, ẹ̀wà, ẹ̀wà máa ń kí epo, ẹ̀ẹ́rọ òkúta nú ẹ̀, ẹ̀rẹ̀ wà nú ẹ̀. Lásìkò jáde rere ìdájí náà ń pe kíní kan ní àdàlú ohùn. Mo wá sọ wípé Jésù kan náà là ń wàásù rẹ̀. Kí ni àdàlú ohùn tí mò ń sọ yìí? Ó ní pé fún àpẹẹrẹ, bí èmi ti ń wàásù lọ, bẹ́ẹ̀ náà ni mo pàdé ajínrere Isaac Ọlọ́runtọ́, làbájọ pàdé. Ibi mo dúró sí náà bá dúró sí. Èmi wípé ẹ fàyè yín fún Jésù, làwọn ń wípé ìjọ Ọlọ́run tí mo ti wá ní ìjọ the Apostolic á ṣèsọjí ọlọ́jọ́ 7 lọ́sẹ̀ tó ń bọ̀ yìí ó sọ papọ̀ àdàlù. Hallelujah. Èmi ń kéde ẹ fàyè yín fún Jésù, ẹ gbà lólúwa àtolùgbàlà. Ni àwọn sọ wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Èwo la fẹ́ káwọn èèyàn gbọ́? Ọlọ́run ò sí ń bi rúdurùdu. Ẹ má ṣe jẹ́ kí àdàlú ohun ọ̀ wà. Àwọn eégún méjì ni mọ́ ń bára wọn jà bí wọ́n bá pàdé, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn tèmi wà. Báwọn eégún, àwọn eégún ńláńlá méjì bá jọ pàdé ara, ìsìn ni wọ́n sọ dìjà, làwọn ọmọ ẹ̀yìn náà wọn náà mọ bára wọn jẹ́. Nígbà táwọn ìwà sí eégún, kí ló dé tá a fi mọ jà ní àkókò tá a jọ pàdé nínú sẹ́yìn rere? Bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ nìkan, ẹ̀yin ẹni ẹ lọ síbò, ẹ lọ sí agbègbè míì. Ọlọ́run wa ò sì nu rúdurùdu o. Bàbá ń ṣe bẹ́ẹ̀, ń ṣe lákàdá bí ẹlẹ́yà ẹlẹ́yà lójú àwọn tí ń wò wá àtàwọn tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwa ní ẹ̀rọ dẹ̀dẹ̀rẹ̀, ẹ̀rọ dẹ̀dẹ̀rẹ̀, wọ́n tó ń bára wọn jà bí ìtàkùrọ̀ gan òní yóò ṣe rí o. Àdàlú ohùn, jẹ́ kí a kíyèsí nọ́mbà 9 kẹsàn-án. Ààbò security, ààbò agbègbè náà, ààbò agbègbè náà. Sẹ́ríkà tó jáde lọ fún ìkéde ìrere ìdájí, àti kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ bí ètò ààbò àdúgbò náà ibi a fẹ́ lọ, àti kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ bó ṣe rí. Àwọn agbègbè kan wà tí wọ́n máa ń gbé ìséde kalẹ̀, bóyá nítorí wọ́n fẹ́ gbé orò jáde níbẹ̀. Ẹ má kàn máa kùgìrì jáde. Àwọn agbègbè kan wà tí wọ́n ti kéde ìséde. Àwọn agbègbè kan wà tí wọ́n ti lọ aago káàkiri wípé àfẹ́kẹ́nikẹ́ni ó jáde. Àwọn ajínigbé kan sọ kékeré ẹ̀tàn ra ìyà wọn jáde. Ọmọ jìyà bí arúfin.
Iṣẹ́ tí wọn ò bá mọ̀ rán ni tó ń ti àní mọ̀mọ́ rìn. Wọ́n ti kéde ṣáájú kìlọ̀. Ó ní pé Jésù ń bẹ láàyè. A sì kọ́ níwèé Psalm 24 wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, wọ́n na ayé rẹ̀ bàjẹ́ bí wọ́n bá ti ẹ̀ gbé ọ̀sẹ̀ tutù òrò kó o dúpẹ́. Torí náà, bá a bá ti mọ̀ pé ewu ń bẹ ní agbègbè kan, ẹ̀yà ajé á bá ẹsẹ̀ wa ká bá sọ̀rọ̀ o. Hallelujah. Nítorí náà, gẹ́gẹ́ bí ajínrere, a gbọ́dọ̀ mú ètò ààbò wa ní ọ̀kúnkúndùn nígbà tí a bá ń jáde fún ìkéde ìrere ìdájí. Fún àwa gan fúnra wa nù, a gbọ́dọ̀ rí pé ètò ààbò tiwa gan ó dájú. Lọ́nà wo? Number 1, a gbọ́dọ̀ wọ aṣọ tí ó nípọn ní àsìkò òtútù, ètò ààbò tí a nù. Ajínrere mi, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ni ó wọ̀ lásìkò ọyẹ́ tàbí ní àsìkò tí òtútù mú, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́. Ajínrere mi wà tó jẹ́ pé ó ní àìsàn òtútù àyà, òun gan sì mọ̀, ṣùgbọ́n ní ìdájí tí atẹ́gùn fẹ́, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ni ó wọ̀. Torí náà, bàbá fẹ́ jáde fún iṣẹ́ ìrere ìdájí, ẹ jẹ́ á wọ cardigan, ẹ jẹ́ á wọ aṣọ òtútù wa ká wọ̀ jáde. Ṣé nígbà tí a wà nílera tó pé, tá a wà lálàáfíà, la lè jáde fún iṣẹ́ yìí. Torí náà, ẹ jẹ́ káwa náà mú ètò ààbò wa ní ọ̀kúnkúndùn. Number 2, ẹ jẹ́ á máa mú iná àtẹ̀gùn dání. Iná àtẹ̀gùn ní àwọn eléèbó ń pè ní torchlight. Torchlight ara àwọn irinṣẹ́ tá a nílò nù. A gbọ́dọ̀ máa kéde ìrere níbi tó òkùnkùn bá wà. Ẹ jẹ́ á taná sọ́dọ̀. Tó bá sì jẹ́ pé agbègbè tá a lọ, wọ́n bá ní street light, àwọn iná sólà yẹn, ẹ lè jà dúró síbẹ̀, iná tí yóò bó wa lẹ̀ tí wọ́n lè rí alọ́ọ̀kan tí bá ń bọ̀. Bí ó bá sì sí nọ́mbà, ẹ jẹ́ ká wa gangan ká mú iná dání. Ẹ jẹ́ á mú iná dání, ẹ jẹ́ á mú iná dání. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Mo wí pé àwọn ajínrere kan wà tá pé iṣẹ́ ìwọ̀n ṣe nínú òpè, mo ti sọ yẹ fún aṣáájú. Àwọn irinṣẹ́ ta nílò nu, a nílò aago, a nílò iná. Ẹ múná ṣáájú, ẹ má kéde ìrere nínú òkùnkùn. Lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Ajínrere kan, ó ti lọ bí ọdún bíi 3. Ẹni yẹn wà níbi tó ti ń kéde, Jésù lọ ní iye, Jésù lòtítọ́, ó ní iye, ó nìkan ní a lè fàyè wa fún, ó nìkan ní ọ̀nà sọ́dọ̀ bàbá, ẹni tó bá fàyè wa fún yóò ní iye tí ó ní pẹ̀kun. Ìwé Jòhánù orí 3 bí ṣe ń kéde lọ́nà. Àṣé òjò tọrọ mọ́júmọ́ tó fẹ́ atẹ́gùn, ó ti já wáyà náà lẹ̀. Ajínrere bá lọ fa iná sì wà, ó lọ fara gbá wáyà náà. Ariwo lọ́pa, ariwo tó pa ẹni ìyá onímọ̀ọ́mọ́ tó wà nítòsí ibẹ̀ tóun dáná ní ìdajì lọ́gbọ́. Kí láá ṣẹlẹ̀? Ló bá rí pé torchlight ọwọ́ ajínrere yẹn ó ti jábọ́. Nígbà tí mọ̀mọ́ onímọ̀mọ́ yẹn sáré débẹ̀, lórí pé ajínrere yẹn ó ti gan mọ́ná. Mọ̀mọ́ yẹn lọ sáré pariwo tí àwọn yẹn sáré jáde tí wọ́n wá rescue bàbá yẹn. Ṣẹ̀rí báyìí. So torí náà, a gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run sohun gbogbo. Ẹ máa mú iná dání o, ẹ máa mú iná dání. Ẹ jẹ́ kí agbègbè tẹ́ ẹ ti kéde yìí kí ó wà ní inú ìmọ́lẹ̀ o. Ẹ jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀kẹwàá. Ẹ jẹ́ lọ sí ẹlẹ́ẹ̀kẹwàá. Àwọn àkòrí tí ìwàásù ìkéde ìrere ìdájí gbọ́dọ̀ dálé lórí nìyí. Tá a bá fẹ́ jáde ìrere ìdájí, àwọn àkòrí tá a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lé lórí rè. Ìkùnà ènìyàn, ìkùnà ènìyàn, Genesis orí 3. Ìfẹ́ Ọlọ́run sí ènìyàn, ìwé Jòhánù 3:16. Ìdí fún ìbí, ikú àti àjíǹde Jésù, Isaiah 53:5, Rome 5:8, 1 Peter 2:24, 1 Corinthians 15:20-22, Rome 6:19. Sorry, Rome 6:9, ìwé Rome orí 6 ẹsẹ̀ 9. Ìpè sí ìrònúpìwàdà. Àwọn tí a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ lé lórí rè ní àkókò ìrere ìdájí. Ìpè sí ìrònúpìwàdà, Isaiah 55:7, Ezekiel 18:30-32, Joel 2:13. Ìpè sí ìjọba Ọlọ́run, Matthew 4:17, Mark 1:14-15, Rome 14:17 àti ìwé John 3:3. Bí mo ṣe mú ẹ̀kọ́ yìí wá sí ìdánudúró díẹ̀díẹ̀, a wá lè béèrè pé báwo ni ajínrere tó ń kéde ìrere ìdájí, bó ló ṣe lè mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run tí òun sọ ń bá ayé àwọn èèyàn pàdé? Bó la ajínrere tó ń kéde ìrere ìdájí ṣe lè mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ yìí sì ń bá ayé àwọn èèyàn pàdé? Ẹ mọ̀ pé tó bá jẹ́ wípé ìyìn rere, ìkéde ìyìn rere ọlọ́gọ́ọ̀rọ̀ ni, ibi tá a ti wà lórí pápá ìsọjí, tá a bá wàásù, tá a sọ pé gbogbo àwa tá a bá fàyà fún Jésù, ẹ jẹ́ ká máa bọ̀ wá sí ìta, àwọn èèyàn jáde síta.
Ṣùgbọ́n bó ni ajíhìnrere ṣe lè mọ̀ wípé iṣẹ́ ìhìnrere tó ń ṣe yẹ ó ń bá ayé àwọn èèyàn pàdé? Ṣe rí ẹjọ́ gẹ́gẹ́ bí ajíhìnrere, tá a bá ti ń kéde ìhìnrere ìdájí tán, ẹjá máa pe ìpè fún ìjẹ́wọ́ ìgbàgbọ́ pé ẹ máa sọ tẹ̀lé mi bá a ti máa ń sọ yẹ lórúkọ Jésù yóò dára fún. Bó wàá la ṣe lè mọ̀? Number one, nígbà tí àwọn ènìyàn agbègbè ibi tí à ń dúró sí tí wọ́n bá ń béèrè wa, nígbà tí wọn kò bá rí wa ní àkókò tí a máa ń kéde ládùúgbò wọn, wọ́n ti dá wa mọ̀, àwa lè mọ̀ mọ̀. Ah, dádì, àmọ́ gbọ́ yín ní àná àtìjẹta sí òsísà. Ìgbà náà ló mọ̀ wípé àwọn èèyàn ń gbọ́ ohùn rẹ. Ìgbà náà ló mọ̀ pé iṣẹ́ yẹn ó ń so èso nínú ayé àwọn ènìyàn. Two, nígbà tí àwọn ènìyàn agbègbè tí a ti ń kéde tí wọ́n bá ń tọ̀ wá wá fún ìmọ̀ràn àti ìrànlọ́wọ́ àdúrà. Ìgbà kéde tẹ́tà ń lọ, dáàdì ẹ jọ̀ọ́, mọ́mì, mo mọ̀ fẹ́ rí yín, ẹ jọ̀ọ́, báyìí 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 báyìí. Ìgbà náà la mọ̀ pé yes, ọ̀rọ̀ yìí ò lọ lásán. Ìkẹta, nígbà tí àwọn ènìyàn agbègbè tí a ti ń kéde bá ń fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí wa. Ah, dádì, à ń gbádùn Jésù nínú ayé yín o, Jésù yóò máa tẹ̀síwájú o nínú ayé yín àti nínú iṣẹ́ ìránṣẹ́ yín o. Èyí ń fi hàn wá pé àwọn èèyàn ń gbọ́ bá a ti ń sọ. Number four, nígbà tí àwọn ènìyàn agbègbè tí a ti ń kéde bá ń bi yín léèrè, tí wọ́n ń bi wá léèrè pé níbo ni ìjọ tí à ń lọ, níbo ló wà? Ah, dádì, ọmọ mi, ẹ má bínú, brother, sister, jẹ́ má bínú o, church wo gan lẹ́ ń lọ, níbo ni ìjọ yín wà? Ọ̀rọ̀ yẹn ó ti ń ṣiṣẹ́, ó sì ti ń so èso tó yẹ kó so. Hallelujah. Ẹ já sáré lọ ní kíákíá láti lọ wo àwọn àǹfààní tí ó wà nínú ìkéde ìrere ìdájí. One, àǹfààní tí ó wà nínú ìkéde ìrere ìdájí. Àkọ́kọ́, ìrere ìdájí kì í ní ìbéèrè aláríyànjiyàn bí àwọn ọ̀nà ìkéde ìrere mìíràn. Mo ìbéèrè pé bàbá ṣe á wàásù ìrere ìdájí tán, mo ní ìbéèrè ó ká sọ láti inú láti ojú wíńdò, rárá rárá. Ìkejì, ó fi àyè sílẹ̀ fún iṣẹ́ mìíràn. Bàbá ti délé lábí aago 6 kọjá, a lè lọ bí iṣẹ́ wa. Ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ ìrere tí kì í gba àkókò púpọ̀. Bẹ́ẹ̀ ni, láàrin wákàtí kan sí wákàtí kan àbọ̀ àti dé. Ìkẹrin, ìrere ìdájí ń fi ajínrere tí ó ṣe hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìpinnu. Ìpinnu ní kò rọrùn láti máa jí oorun, ìjí jí láti máa dá oorun mọ́jú ní ìdájí láti jáde. So nígbà tí àwa gan ní àwọn nǹkan mìíràn tó yẹ ká ṣe, so ó ń fi irú ẹni bẹ́ẹ̀ hàn gẹ́gẹ́ bí ajínrere tó ní ìpinnu. Ìkarùn-ún, ó máa ń ran àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ láti ní ìtara àti ìpòǹgbẹ fún iṣẹ́ ìhìnrere. Àwọn ọmọ Ọlọ́run náà ń gbọ́ bá a ti ń wà á, ó dẹ̀ wu èmi náà o, àwọn náà dẹ̀ fẹ́mi náà ní irú oore ọ̀fẹ́ yìí. Ìkẹfà, ó máa ń ran àwọn ajínrere tí ó nira fún láti dojúkọ ọ̀pọ̀ èrò ní àkókò ìkéde ìhìnrere ìta gbangba. Àwọn ajínrere kan wà tẹ́ pé ojú máa ń tì wọ́n, wọn ò lè bá ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ní àkókò ìkéde ìhìnrere ìdájí, ojú ètí wọn torí pé wọn ò rí ẹnì kankan. Àwọn àǹfààní tó wà nínú kíkéde ìhìnrere ìdájí nù. Ẹlẹ́ẹ̀keje, kì í náni lówó púpọ̀ bí àwọn ọ̀nà ìjáde ìhìnrere tó kù, kì í náni lówó tó pọ̀. Bákan náà, já wo àwọn àléébù tí ó wà nínú ìkéde ìhìnrere ìdájí bá a ti mú ẹ̀kọ́ ìwá sí ìdánudúró, àwọn àléébù tí ó wà níbẹ̀. One, ìkéde ìhìnrere ìdájí a máa ṣe ìdíwọ́ fún àwọn tí ń sùn lọ́wọ́lọ́wọ́. Yìí máa ń jìyàn kalẹ̀ ni. So àwọn àléébù díẹ̀díẹ̀ tó wà níbẹ̀ nù. Ìkejì, ariwo gbohùngbohùn tí kò jẹ́ kí àwọn ènìyàn sùn ní àkókò ìhìnrere ìdájí, ó máa ń fa ìkùnsínú láàrin àwọn tó ń gbọ́ àti àwọn ajínrere. Ìdí nìyẹn tí mo fi sọ fún wa pé ẹ má jẹ́ á dojú gbohùngbohùn wa kọ ojú ilé àwọn ènìyàn o. Ìkẹta, àwọn ọ̀tá ìhìnrere máa ń fi ara wọn pamọ́ ní àkókò bí irú èyí láti ṣe ìjàmbá fún ajínrere. Àpẹẹrẹ yìí gan ni a rí ní ọdún 2017 nígbà tí wọ́n pa arábìnrin kan ní Àbújá. Màmá yẹn máa ń kéde ìhìnrere ìdájí, wọ́n dẹ̀ ti ní sínú. Àwọn ọ̀tá ìhìnrere dẹ̀ pa màmá yẹn. Màmá yẹn jẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn ìjọ Redeem ní Àbújá ní ọdún 2017. Ó ní wọ́n pa màmá yẹn. Màmá yẹn kéde ìhìnrere lọ ní ìdájí. Ìgbà tí ilẹ̀ mọ́ làwọn èèyàn rí òkú màmá yẹn, wọ́n ti pa màmá yẹn síbẹ̀. So àwọn àléébù tí ó ń bẹ níbẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ á fọkànbalẹ̀, Ọlọ́run tó rán wa níṣẹ́ ó ń bẹ pẹ̀lú wa. Àdúrà mi sí Ọlọ́run ni pé kí Ọlọ́run pa gbogbo ẹ̀yin ajínrere mọ́, ẹ̀yin ajínrere tí ẹ̀ ń ṣe ìkéde ìhìnrere ìdájí, kí Ọlọ́run ó pa yín mọ́, kó dáàbò bò yín lọ́wọ́ àwọn ọ̀tá ìhìnrere ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yin ará, ẹ má gbàgbé pé ìgbaniwọlé sì ń lọ lọ́wọ́ fún ti ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, àwọn òṣìṣẹ́ nínú ìjọ tí a pè ní Ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè. Orí afẹ́fẹ́ náà la ti ń kọ́ ẹ̀kọ́ yìí. Ó wà ní orí WhatsApp, ó sì wà lórí Telegram. Ẹ̀yin náà wá darapọ̀ mọ́. Ẹ̀yin èèyàn mi ní Benin, ẹ̀yin mi ní Nàìjíríà, ẹ̀yin mi ní Côte d'Ivoire, níbi gbogbo tí a ti ní àǹfààní láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ wá darapọ̀ pẹ̀lú 5,000 náírà oṣù 6. Òun náà ni a fi ń pàdé nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Oṣù 6 péré náà ni à ń lò. Lẹ́yìn náà, á fún wa ní ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí àkópa. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa. Bákan náà ni a ní ilé ẹ̀kọ́ Bíbélì gbogbogbò, General Bible Study, fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ọ̀fẹ́ nìyẹn o, ọ̀fẹ́ nìyẹn o. Ibẹ̀ ni ẹ ti máa ṣe alábàápàdé àwọn ọ́díò, fídíò àti PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ilé tí ó ti ilé iṣẹ́ ìránṣẹ́ jáde. Orúkọ tèmi ni Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. Ìríjú tí Ọlọ́run ń lò nínú ilé iṣẹ́ ìránṣẹ́, ẹ padà sí ojú ọ̀nà ìgbàanì. A ó tún pàdé ní ọjọ́ 8 bí Kristi bá fẹ́. Ó dàbọ̀.